Olórí ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP, Ọ̀gbẹ́ni Bruno Didavi, ló tẹ̀lé ìlànà òfin tó di ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP lẹ́sẹ̀ mú láti wá jábọ̀ fún ọmọ ìlú níbi abáṣẹ́dé láti bí ọjọ́ mélòó kan tí wọ́n ti ń bá iṣẹ́ ìṣe wọn bọ̀. Ẹ̀tọ́ ni kó yé wa pé ọmọ ìlú Ìpòbẹ́ fẹ́ràn bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, wọ́n sì péjú pésẹ̀ síbi ayẹyẹ ìjábọ̀ ọ̀hún eléyìí tí ó wáyé fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti ìlú Ìpòbẹ́ tí a pè ní Jeunesse Sportive de Pobè, JSP. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ti gbórúkọ ìlú Ìpòbẹ́ lọ sáwọn ìlú òkèrè ńláńlá àtàwọn ibi tí a kò lérò tẹ́lẹ̀ rí, èyí tí ìjọba àpapọ̀ dámọ̀ pẹ̀lú ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ tí wọ́n diwọ́ disẹ̀ láti rí i pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ó lọ síwájú bó ti tó àti bó ti yẹ. Lásìkò tó ń sọ̀rọ̀, olórí ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Bruno Didavi, ló gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé nípa bí ìpàdé ọ̀hún bí ó ti lọ láìsí kọ́nukọ́họ̀ àti ìgbóra ẹni lẹ́nu nínú ìpàdé náà. Akọ̀wé àgbà, Ọ̀gbẹ́ni Lásìsì Àlàó, ṣe ní àlàyé lójú gbogbo àwọn ènìyàn nípa àwọn àgbéyẹ̀wò ohun tí wọ́n fẹ́ ṣe nínú ìpàdé náà, lẹ́yìn tí wọ́n jábọ̀ láti ìbẹ̀rẹ̀ dé òpin lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n gbé ṣe, ìyẹn nínú owó ìrànwọ́ èyí tí ìjọba àpapọ̀ ṣe sọwọ́ sí wọn, àtowó ìrànwọ́ tí ó wá láti iléeṣẹ́ alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, pẹ̀lú àwọn àdéhùn tí alága ti ní láti ṣe fún ọmọ ìlú nípa ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Ọ̀gbẹ́ni Bruno Didavi ṣe lálàyé lórí ohun tí kò yé ọmọ ìlú nípa terrain tí ó jẹ́ terrain ńlá tó wà ní àdúgbò Àgbàrò, èyí tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP kò sí níbẹ̀ láti máa gbá bọ́ọ̀lù rẹ̀ lọ. Ó sọ di mímọ̀ lórí ẹ̀ nípa ìgbésẹ̀ ìjọba àpapọ̀ nípa rẹ̀. Ní ìtẹ̀síwájú, àwọn ará ìlú gba ọ̀rọ̀ sọ láti sọ ẹ̀dùn ọkàn wọn ní ṣísẹ̀ntẹ̀lé àtàwọn tí wọ́n fẹ́ kí ìgbìmọ̀ ọ̀hún kó tan ìmọ́lẹ̀ sí nínú ìpàdé náà. Díẹ̀ lára àwọn ọmọ ìlú tó sọ̀rọ̀, àwọn náà nìwọ̀nyí.
Àwọn joueur wọn yé ń gbá ballon náà yẹ, ṣé náà contrat làwọn wà nìyà? Parce que n kò rí bẹ́ẹ̀ rí mú dáadáa tí wọ́n gba owó kẹ́lí fi parí oṣù nìyà àbí bẹ́ẹ̀ lẹ́fún ṣe paiement ní joueur.
Fún bí agbègbè yà wà yìí, GSP kò ṣe sélection. Ó burú dé kan. Aṣọ kí ni yẹn wà lọ́kùn yẹn máa ń jẹ wá níyà.
Parce que ẹ ṣiṣẹ́, ó ní kí n bá sọ kálẹ̀ kò ṣe ẹ̀rọ ọlọ́pàá. Moi, je vous félicite. Sincèrement, quand on dit mon collègue, non, mais non. Du fait que ẹ ṣe point náà títí, rí 14 millions comme ça. Gbogbo adé pé ẹgbẹ́ ìlú lákàtẹ́lẹ̀, ẹgbẹ́ wọn lè ṣe nǹkan.
Alága ikọ̀ ọ̀hún wá farabalẹ̀ ṣe àlàyé náà lédè Faransé fún gbogbo àwọn ènìyàn, bẹ́ẹ̀ ló sì ń fi ànàgó díẹ̀díẹ̀ bọ̀ láti jẹ́ kó yé wọn nípa àwọn nǹkan tí ó wà.
D'abord, ambiance ló wà ní salle náà, ça prouve que on aime vraiment la GSP. Ça prouve. Et ń wù mí ká lé ambiance yẹn kó continuer. Kálukú kó sọ ẹ̀dùn ọkàn ẹ̀, mais dans le respect mutuel.
Ọ̀pọ̀ ẹ̀dùn ọkàn ló wà fáwọn ọmọ ìlú tí wọ́n fẹ́ kí wọ́n ṣe àyípadà nípa rẹ̀, àti pẹ̀lú kí wọ́n gbìyànjú láti gbé ikọ̀ tí ó ṣètò ìdìbò kalẹ̀ kóhun gbogbo lè bá wá sí ìmúṣẹ, kí wọ́n yan àwọn ẹlòmíín sórí àga ìṣàkóso. Bá a kò bá ní gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kọ ìwé fipò sílẹ̀ nínú ìgbìmọ̀ tí wọ́n tò láti bí ọdún mélòó kan tí wọ́n ti ń ṣiṣẹ́ bọ̀ láti ẹ̀yìn wá. Ọmọ ìlú túbọ̀ fẹ́ rí àwọn àlàyé wọ̀nyí ló fà sábàbí ìpè èyí tí alága ikọ̀ náà pè láti bá àwọn ọmọ ìlú sọ̀rọ̀ nípa ìjábọ̀ èyí tí ó wà. Bákan náà ni Ọ̀gbẹ́ni Bruno Didavi sọ wípé ó yẹ kí á gbìyànjú láti rí i pé a ṣe àtúnṣe àti àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé fún pápá ìgbábọ́ọ̀lù tí àjọ FIFA kọ́ fún wa, eléyìí tí a pè ní Jean-Pierre Gascon ti ìlú Ìpòbẹ́. Ó ní ibẹ̀ ló tọ́ kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún kí ó rí kìsí, kó sì ṣe iṣẹ́ takuntakun nípa rẹ̀, àti pẹ̀lú kí ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ṣe ìrànwọ́ tó tọ́ àti èyí tó yẹ, àti pẹ̀lú káwọn fi ìrànlọ́wọ́ ọlọ́kan-ò-jọ̀kan síbẹ̀ kó lè bá tún tẹ̀síwájú bó ti tọ́ àti bí ó ti yẹ. Àwọn àlàyé tó jáde ńbẹ̀ ní ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2023 kò lóǹkà. Iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV láǹfààní láti wà ńbẹ̀ la fi mú àkójọpọ̀ ìròyìn yìí wá sí orí àtẹ́gùn. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.